Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Tọ́ ìbá pẹ́tẹ ọwọ́, ìbá pẹ́tẹ ẹsẹ̀ tí ò gbọ́dọ̀ oorun. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé ní tàbí lẹ́yìn odi, gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tí ẹ sí lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ wà káàkiri àgbáńlá yìí. Lágbára ṣe Èdùmàrè, ẹ múre bọ̀ wálé lágbára Ọlọ́run. Bí ajá bá gbé egun adọ̀bálẹ̀ gbaragaja, ìdọ̀bálẹ̀ báyìí náà ni ọkùnrin ń kíyàn ní ilẹ̀ Yorùbá. Èmi náà kí gbogbo yín pátápátá, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ìkànnì Olómi Ọgbọ́n TV lórí ìkànnì YouTube wa yìí. Ẹ má gbàgbé, ẹ subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ bá wa pín, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó délé, kẹ́ ẹ jẹ́ kó dóko, kí àwọn òròyìn tá a máa mú wa kó lè máa dé gbogbo ọ̀dọ̀ àwọn tó jẹ́ kó dé pátápátá. Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, Ìṣọ̀lá tó ti gbé kinní ọ̀hún dé láàárọ̀ òní o. Orúkọ mi ò tí ì yí padà, Olúṣọlá Ṣọlá ló kọ mi yìí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mímà jọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìṣọ̀lá tún gbé ròyìn dé láàárọ̀ òní yìí. Kí nìkan tá a fẹ́ yànnàná? Kí nìkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ òní yìí? Bẹ́ẹ̀ mọ̀ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òfin ṣẹ̀ríà tí wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjìrè, tí kì í ṣàṣà wa, tí kì í ṣe ìṣe wa. Àṣírí ti tú o. Àṣírí ti tú wípé ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ òṣèlú ni wọ́n tì í bọ̀ ọ́ tí wọ́n fẹ́ fi gbé wọ ilẹ̀ Yorùbá. Bí ìgbà tó jẹ́ wípé wọ́n tún fẹ́ fi eléyìí, wọ́n fẹ́ fi mú wa lẹ́rú ni. Ẹ wá gbọ́ná, ṣé wọ́n sọ wípé kí orí àwọn ọmọ Yorùbá kó wá jẹ́ orí tí ń ṣẹrú ni? Nígbà táwọn bàbá wa bá ti tọ́ ti ṣẹrú sẹ́yìn, ó túmọ̀ sí pé wọ́n ti jàjàgbara fún wa. Àwọn bàbá wa ti ṣẹrú sẹ́yìn, ìyẹn ò tún wá ní káwa náà tún wá ṣẹrú mọ́. Bàbá tẹ̀ wá máa ṣẹrú, kì wá ń ṣe ẹrú lábẹ́ àwọn tó jẹ́ wípé àjọ jẹ́ sàwáwù tàbọ̀ wọn tí wọ́n tẹ̀ tó wa rárá. Bàbá máa wá ṣẹrú, kò jẹ́ kó jẹ́ lábẹ́ àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n gbógun ti àwọn bàbá wa, kò jẹ́ kó jẹ́ pé lábẹ́ àwọn Fúlàní, nítorí wípé òfin ṣẹ̀ríà bí òfin Fúlàní ni. Ẹ kó wá jẹ́ pé àwọn gan ni wọ́n wá fẹ́ gbé wá. Ṣé ohun tó wá ń dùn èmi nínú, tó ń dùn mí, tó sì ń bí mi nínú ni wípé ìlú Ọ̀yọ́ tí wọ́n ní wọ́n kọ́kọ́ fẹ́ gbé wá ńgbà náà, nígbà tá a sì mọ̀ wípé òfin yìí òfin àwọn Fúlàní ni. Àwọn Fúlàní, ẹ̀yà Fúlàní yìí ló pín ìlú Ọ̀yọ́ yẹlẹyẹlẹ lọ́jọ́ kìíní àná, lọ́pẹ́lọpẹ́ Kábíyèsí Àtìbà tó padà wá dá Ọ̀yọ́ tuntun, tó padà wá dá sílẹ̀. Tó wá jẹ́ kó jẹ́ wípé ẹni tá a pè lọ́tàá la tún fẹ́ máa jẹun ẹ̀. Bí skit kan tí Tàómà tó ṣe ń gbà kan, tí Kọ́dírì tó ní kí Kọ́dírì kó máa jẹun ẹ̀, àwọn nígbà tó rèé ò bá tí ò bá dáná, báwo la ṣe wá ní jẹun ta ta wá lọ̀rẹ́? Gbogbo àwọn aṣáájú wa òun náà lọ̀rẹ́. Ẹ wo, ẹ jẹ́ ń gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Wọ́n sọ̀rọ̀ lánàá ní ọjọ́rú Wednesday, ọjọ́ 29 oṣù tá wà nínú rẹ̀ yìí, on the 29 of January 2024. Wọ́n sọ̀rọ̀ kan ní àná, wọ́n sọ, wọ́n sì ìkìlọ̀ ní wípé àwọn ṣe ìkìlọ̀ fún àwọn èèyàn wípé káwọn gbogbo rìnyìnrìn yìí pé wọ́n fẹ́ ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ sẹ̀ríà kan ní ìpínlẹ̀ Ògùn, wípé káwọn máa gbọ́ rárá o, nítorí pé ilé ẹjọ́ tí òfin ṣe ìṣẹ̀dálẹ̀ rẹ̀ òun ló máa wà ní ìpínlẹ̀ Ògùn. Ohun tí ò ti bá òfin mu, àwọn ìgbìmọ̀ kan, àwọn ẹgbẹ́ kan, wọn lè kóra wọn jẹ́ pé a fẹ́ kóra wa jọ o, bóyá a fẹ́ kóra wa jọ lásàlátù o, a fẹ́ kóra wa jọ ní ẹgbẹ́ o, a fẹ́ kóra wa jọ ní ẹ̀yà o. Nítorí àwọn Fúlàní gan, wọ́n ti gbalẹ̀ láwọn bòmíì, wọ́n ti gbalẹ̀ láwọn bòmíì. Ìgbà wo gan ni wọ́n wá ní máa sọ pé àwa náà ní alẹ́nu ọ̀rọ̀ láti sọ nínú ìlú yìí? Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ìlú Èkó tó jẹ́ wípé kò sẹ́ni tí ò lè gbégbá òṣèlú nílùú Èkó. Ṣé wọ́n pé láwọn ìlú kọ̀ọ̀kan, bí ẹ jẹ́ ń fi ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun kí n fi ṣàpẹẹrẹ, tó o bá ń sọmọ ìlú yẹn, Tó ò níwèé gẹ́gẹ́ bí ẹni tí wọ́n bí sí local government kan nínú ìlú yẹn, tó mọ̀ pé ò lè díje dupò, ò lè gbàpò tí ipò. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, nítorí wọ́n ti gbà pé gbogbo èèyàn, gbogbo ẹ̀yà ló ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ náà làwọn Fúlàní náà fẹ́ wá máa ṣe ní ìsìn, nítorí ibi tí wọ́n bá wà, wọ́n rò pé wọ́n ti gbalẹ̀, wọ́n ti gbilẹ̀, ni wọ́n ṣe fẹ́ wá gbé òfin ṣẹ̀ríà yìí wá. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, àwọn ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ máa ṣe gan, ẹ ṣeun púpọ̀, ẹ ṣe gidi gan, nítorí wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí akin jáde wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́ tàbí àwọn ò tẹ́ ẹ̀ gbọ́dọ̀ rí wípé wọ́n ṣe ìṣẹ̀dálẹ̀ ilé ẹjọ́ ṣẹ̀ríà kankan rárá rárá. Tẹ́ wá rí, ó ń rúgbó bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ọ̀rọ̀ òfin ṣẹ̀ríà yìí kì í ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nìkan, ó máa padà fa ìjà láàrin àwọn ẹlẹ́sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Á padà fa ìjà ńlá láàrin wọn táwọn bá kíyèsára. Ní àná yìí náà, on the 29, ìjọ kan wà tí wọ́n ń pè níjọ Kérúbù àti Séráfù. A sì ṣe ìwádìí, a dẹ̀ rí wípé nígbà tó bá máa fi di September ọdún yìí, ó máa pé 100 years tí wọ́n ti ṣe, tí wọ́n ti dá ìjọ yẹn lẹ̀, tá a sì mọ olórí ìjọ yẹn pé Mósè Orímọládé. Ó máa pé 100 years. Ẹ fún ìdí èyí, àwọn ìjọ yìí wọ́n wá ń gbáradì sílẹ̀ fún pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ tí wọ́n máa ṣe lọ́tún lọ́sìn. Ẹ̀ mọ̀ wípé wọ́n fẹ́ ṣe odindi 100 years tí wọ́n ti dá ìjọ yẹn lẹ̀. Lánàá, wọ́n wá ṣe ìpàdé ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n máa ń pè ní conference. Níbi ìpàdé ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n sọ tí wọ́n ṣe yìí, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún ààrẹ Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, bàbá wà ń bẹ̀. Kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ògúnwùsì, bàbá wà ń bẹ̀. Ẹni tó jẹ́ olórí àwọn Kérúbù àti Séráfù Unification yìí tí wọ́n máa ń pè ní Babaládùúrà Àlàó, wọ́n wà ń bẹ̀. Inú ìjọ Màmá Esther Ajayi ni wọ́n ti lọ ṣe ìpàdé yìí. Ẹ má wàá jẹ́ ń parọ́ tàn yín, nínú ìpàdé tí wọ́n ṣe, ọ̀rọ̀ jẹyọ jáde lórí ọ̀rọ̀ òfin ṣẹ̀ríà. Ó jẹyọ jáde nítorí wípé wọ́n sọ wípé ó máa fa ìjà sílẹ̀ o. Nígbà tẹ́yìn wọn èèyàn kan ò bá ń ṣe mùsùlùmí, tẹ́ lọ fi òfin ṣẹ̀ríà gbé, tí èèyàn kan tí ò ń ṣe ẹ̀yà kan tẹ́ lọ fi òfin ṣẹ̀ríà gbé, ẹ sì mọ̀ pé òfin ṣẹ̀ríà yìí, bó o bá ọ pa ni, bó o bá o bù ú lẹ́sẹ̀ ni, kò sí nǹkan tó kàn wọ́n. Òfin ṣẹ̀ríà ni ló mú àwọn nǹkan míì wá tó jẹ́ pé òfin líle líle ni, òfin líle líle ni. Ibà àtẹ̀wájú òfin líle líle tó bá jà wá la ní, ṣe bí àṣà yẹn á ti mọ́ wa lára, ìṣe wa ni ò bá jẹ́. Nígbà tá a bá fẹ́ wá tún gbé wá àṣà aláṣà, ìṣe oníṣe. Ẹ̀yin àgbààgbà, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládé igi gogoro lélẹ̀ má gúnni lójú, àtòkèrè láti ń lọ. Ó ti ń fẹ́ gúnni lójú báyìí, ó ń fẹ́ gúnni lójú o. Wọ́n sọ nínú ìpàdé yẹn wípé àwọn wọ́n ti ń fẹ́ tòṣèlú bọ̀, wípé àwọn olóṣèlú òun ni wọ́n fẹ́. Nígbà tí ẹni tó jẹ́ olórí wọn, ìyẹn supreme head ti ìjọ yẹn, His Most Eminence Prophet Dr. Solomon Adégbòyèga Àlàó, ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n gbájúmọ́ àwọn nǹkan kan yàtọ̀ sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀yà, nǹkan tó nágbára ni o. Kódà bàbá Àlàó yìí, wọ́n rawọ́ bẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu tó jẹ́ ẹ̀kan tó jẹ́ aṣáájú àwọn tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, nítorí pé ibi tí ogun ti ń bẹ̀rẹ̀ òun náà nìyẹn, ẹ̀yà àti ẹ̀sìn, ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ṣé wá rí bàbá yìí tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn níbi tí wọ́n ti sọ nínú ọ̀rọ̀ wọn bẹ̀ wípé ọ̀rọ̀ òfin ṣẹ̀ríà yóò àwọn èèyàn kan tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ìṣèjọba àpapọ̀, àwọn ni wọ́n ń finá mọ́ kínní yìí, àwọn ni wọ́n ń ti ọwọ́ òṣèlú bọ̀, àwọn ni wọ́n fẹ́ kó wá Sí ilẹ̀ Yorùbá. Ẹ ní sùúrù, ṣé nítorí wípé ààrẹ tí ń bẹ lórí àléfà, ṣé nítorí pé ó jẹ́ Yorùbá ni? Ẹ má sì já gbàgbé wípé àwọn Fúlàní ti sọ pé wọ́n lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ pé wọ́n lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé kò sí nǹkan tá a lè bá wọn fà, kò sí nǹkan tá a lè bá wọn ṣe. Táwọn bá ní ibi táwọn bá dé, àwọn milẹ̀ ń bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ibo la ti gbọ́ wípé ní apá àríwá ilẹ̀ wa, àwọn Yorùbá tó wà ń bẹ̀, wọ́n kó ara wọn jọ, wọ́n wá ń jọba ń bẹ̀? Kí ẹ mọ̀ pé Sẹ́ríkì ọba ni ó túmọ̀ sí i. Tó bá ń jẹ Sẹ́ríkì Fúlàní, ọba ni, ọba ni. Nígbà tí ọba wa ń pé méjì láàrin ìlú, ká fi ṣe example, ká ní ìlú mi, ìlú Olómi Ọgbọ́n, ọba Olómi tìlú Olómi Ọgbọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìyẹn jọba. Àwọn Fúlàní wá tún bẹ nílùú Olómi Ọgbọ́n, àwọn náà tún wá jọba Sẹ́ríkì. Ṣé mọ̀ pọ́n bá ti pé méjì láàfin? A dẹ̀ máa ń pòwe ńlẹ̀ Yorùbá pé ọba yẹn pé méjì láàfin, ìjòyè lè pé 10, ó lè pọ̀. Àwa náà mọ ewu tó dìrọ̀ mọ́ tí ọba bá pé méjì láàfin, wípé ogun á dé, ọ̀rọ̀ wọn ò ní jọ yéra wọn. Ẹnígbà táwa kọ̀ méjì tí wọ́n bá ti ń lọ steering, tí wọ́n ti ń lọ mọ́ra wọn lọ́wọ́, tí wọ́n ti ń lọ ìjánu ọkọ̀, tí wọ́n ti ń lọ mọ́ra wọn lọ́wọ́, tí kò ń tẹ̀ ìjánu ọkọ̀, tí kò ń tẹ máa sáré máa sáré, ìgbà wọn lọkọ̀ ní forí sọgi tí ò ní forí sọpẹ́. Ibi tí mo fẹ́ jẹ́ àwò rèé, gómìnà ìpínlẹ̀ Ògùn àwọn ti dìde. Ẹ̀yin gómìnà tó kù, ẹ̀yin náà ẹ dìde. Ẹ gbogbo gómìnà ta ní ní ilẹ̀ Yorùbá pátápátá, ẹ̀yin náà ẹ dìde, ẹ ṣàkìtìmápá. Ẹ̀yin tẹ́ ẹ wà ní ẹ̀yà ẹ̀sìn, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà ẹ sọ ipa, ẹ sọ èròǹgbà tiyín náà, kó má dàbẹ́ ní wípé àwọn mùsùlùmí ni wọ́n fẹ́ kó fi kan wá sórílẹ̀-èdè sí ilẹ̀ Yorùbá o. Ẹ já sọ èròǹgbà tiwa, nítorí pé àwọn Kìrìsìtẹ́nì, nígbà tí ọ̀rọ̀ yìí jáde láti ẹnu bàbá Àlàó nísìn, àwọn ibi tó tún máa padà wá máa jáde o. Àwọn ibi tó máa padà wá jáde o. A dẹ̀ ń pariwo pé àfẹ́jà ẹ̀sìn, àfẹ́jà ẹ̀yà. Ní ìsinyìí tí ìjà ẹ̀yà ò bá ṣẹlẹ̀ láàrin Yorùbá, àfàìmọ̀ kí ìjà ẹ̀sìn kó má padà ṣẹlẹ̀ láàrin Yorùbá o. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe gangan táwọn Fúlàní fẹ́ ṣe, òun náà ni wípé kọ́rọ̀ wa má yéra wa o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ má jẹ́ kí èròǹgbà wọn kó ṣẹ lórí wa o. Tọ́ mo wí yìí, mo dákẹ́ ná. Ẹ àtúrí mi ìwé o. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section, ẹ share rẹ̀, jẹ́ kó délé kódòkó, ẹ like ẹ. Má gbàgbé láti subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Títí dìgbà tá a fi pàdé, Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ́ mi. Á pàdé láyọ̀ àtàláfíà. Ó dàbọ̀.